God Chosen Production, Adéwálé Dàda the Good.
Wálé ọmọ dàda, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dàda. Wálé ọmọ dàda, Wálé ní gòdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dàda. Wálé.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè Òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí. Láti òkè òkun náà ni a ṣì wà yìí, ilé ọ̀gbẹ́ni Samuel Ṣónẹ́yẹ, ibẹ̀ náà ni a wà yìí.
Samuel Ọládèjì Olúmúyìwá Ṣónẹ́yẹ. Mo wá láti wá kàwé kí n dẹ̀ padà sílé, ṣùgbọ́n ìgbà tí nǹkan rí bó ṣe rí lọ́rọ̀ Naija ni màmá mi sọ pé kí n kó dúró kí n ṣe masters mi. Bí n ṣe ṣe masters mi tán, wọ́n gbà mí síṣẹ́. Ṣe èrò Amẹ́ríkà nìyẹn, torí pé wọn ò rí mi fi ránṣẹ́ padà sílé. Àwọn èmi náà wá di citizen of America, tí mo lè tọ́jú àwọn òbí mi, tí mo lè tọ́jú àwọn àbúrò mi, tí mo lè tọ́jú àwọn ẹ̀gbọ́n mi, tí mo lè tọ́jú àwọn ẹbí mi. Mo ti ń lọlé for the last 2 years láti lọ tún ìlú wa ṣe. Bá ṣe ṣe níbí báyìí, káwa náà lọ ro bá ṣe máa ṣe lọ tó máa dà fún Nàìjíríà. America is a wonderful place. Ìlú tí yàn lè gbàgbé ni. Tí bá wo bọ́n ṣe ń ṣe nǹkan níbí báyìí, sometimes kì í ṣe pé a láti ṣe bọ́n ṣe ń ṣe níbí báyìí nílùú wa, ṣùgbọ́n tí bá fi làákàyè tán fi ń ṣe níbí báyìí, tá lọ ro làákàyè bá ṣe máa ṣe ní ọ̀dọ̀ wa tó máa dáa, tó máa dáa fún gbogbo wa pọ̀. Kì í ṣe pé àwọn kan ó máa dáa fún wọn, àwọn kan kò ní dáa fún wọn. Kò sí nǹkan tí kò lè rọrùn fún mi tí ò jalè, o ò gbé nǹkan tí ò ṣe tiẹ̀, o ò ṣọmọnìkejì ẹ ní búburú, o kàwé, o dẹ̀ ń tọ́jú ara ẹ̀, o ń tọ́jú ilé ẹ̀. Kò sí ìṣòro náà láyé tí ò ṣe ṣe l'Amẹ́ríkà.
Òkè òkun ó dàbí ìlú wa náà ni, ìlú bó ṣe jẹ. Gbogbo ẹni tí ó bá rò pé tóun bá dókè òkun òun máa ṣá owó létí títì, wọ́n gbàgbé ẹ̀. Particularly tó bá jẹ́ pé ó lọ sílùú òyìnbó àbó ń lọ sí Amẹ́ríkà, torí àwọn ìlú méjì kan tó dàbí pé oyin wà ńbẹ̀ téèyàn ń kó lánìyẹn. Gbogbo àwọn ìlú tó kù, àwọn gan náà ń wá bọ́n ṣe máa dé Amẹ́ríkà, wọ́n wá bọ́n ṣe máa dé ìlú òyìnbó.
America has been great to me, and America dá. Àfi àwọn tó bá ṣèbàjẹ́, tó bá ń fẹ́ borúkọ Nàìjíríà jẹ́. America is a country whereby you have to work hard, and America is a country whereby you have to make sure you do what you're supposed to do. Tó o bá ní rush àti tó fẹ́ di millionaire kalẹ̀, Bá fẹ́ work hard, America ní opportunity, sky is the limit.
Àwọn èèyàn kan wà, àwọn ẹbí mi wà tán bá ní àwọn fẹ́ wá sí Amẹ́ríkà, máa sọ fún wọn pé tọ́lọ́run bá ṣe ìwọ̀nba opportunity kékeré fún yín ní Nàìjíríà, kẹ́ dúró sí Nàìjíríà, cause tẹ́ bá wá sí Amẹ́ríkà, ẹ máa dàbí ọmọ kékeré tán ṣẹ̀ bí ni. So ẹ máa ṣe gbogbo nǹkan gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ wọ́n ṣe bí ni. So ìgbà míì ó máa tó ọdún 2, ọdún 3 kéèyàn tó mọ̀ pé òun dé ìlú yìí. Tó bá jẹ́ ọmọ kékeré tó jáde ní high school but tó wá fẹ́ ṣe university ẹ̀ níbí báyìí, it's a good time pé ẹni báyẹn kó wá síbí. Ṣùgbọ́n tó bá ti wọ kọjá 30 years old, it's hard láti survive nílùú unless you are a professional person.
Orúkọ mi ni Mosúnmọ́lá Ọlámídé Àjọkẹ́ ọmọ Akínọlá alias Ọ̀pẹ̀lẹ́ngẹ́, ọmọ bíbí ọmọ ìlú Ẹ̀gbá lèmi o, agboolé Báyẹ ní Àgọ́ Odò ní Abẹ́òkúta, Ogun State. In fact, welcome to America bye. It was a nice experience. Nígbà tí mo kọ́kọ́ bọ́lẹ̀ nínú airplane báyìí, tá a dé ọ̀dọ̀ àwọn immigration, mo rí àwọn òyìnbó tó ń sùn lọ́sẹ̀, mo ní yes, ìlú òyìnbó gangan mo dé yìí. Láti gba ẹ̀dẹ̀ kẹrẹ́ yìí, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run orí ìrírí tó da òun lọ́lọ́run fún wa rí. Iṣẹ́ tí Ọlọ́run fún mi láti ṣe náà ni mò ń ṣe. Mo dẹ̀ ti ń ṣe, mo ń ṣiṣẹ́ alága àdúró, mo dẹ̀ ń ṣe alága àjókòó, mo ń ṣiṣẹ́ MC. So yẹn lásán, oore ọ̀fẹ́ Ọlọ́run wà ń bẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé ìrírí tó dáa ni. Torí wọ́n ní pé ta ló mọ bí orí ń bẹ́sẹ̀ rẹ̀, èmi ò mọ bí orí ń bẹ́sẹ̀ rẹ̀, àmọ́ ṣá Olúwa ló lè ṣe ohun gbogbo. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo nígbà gbogbo. Ọlọ́run dẹ̀ gbà fún ọ tí bá a ṣe, á dẹ̀ túbọ̀ máa gbà fún wa lọ. Ìyàtọ̀ pọ̀ gan-an ni o, nítorí ìlú òyìnbó leléyìí, ìlú ọba, ìlú ọba tó jẹ́ pé tá bá ṣe ń sọ Gẹ̀ẹ́sì náà la máa sọ Yorùbá. Oríṣiríṣi onírúurú àwọ̀ ló wà níbí báyìí, ṣùgbọ́n àwọn ọmọ wa tí wọ́n ń fẹ́ àwọn òyìnbó, tó ń fẹ́ àwọn aláwọ̀ funfun, à ń bá wọn ṣe, à ń bá wọn ṣiṣẹ́ alága dúró, alága jókòó yìí náà. A dẹ̀ láti sọ òyìnbó so that àwọn tó wà níbẹ̀ náà tí wọ́n gbọ́ Yorùbá, wọ́n á lè máa gbọ́ nǹkan tá à ń sọ, wọ́n á lè máa bá wa, wọ́n á lè máa mọ nǹkan tí à ń ṣe pàtó. Àtayébáyé náà ti ń lo obì. Tó bá dẹ̀ lo obì nínú ìgbéyàwó, wọ́n fi ń ṣàdúrà ni wípé wọ́n á gbó, wọ́n á bí kú dànù fún wọn, á bí àrùn dànù fún wọn. Tó bá lo orógbó, wọ́n á ní wọ́n á gbó bí ogbó ti ń gbó. Tó bá dẹ̀ lo atare, wọ́n á ní pé kò sẹ́ni tó mọ iye ọmọ náà atare, nítorí wọ́n á bá akọ, wọ́n á bá abo. Àdúrà náà náà fi ń ṣe fún wọn. Ọtí ìṣẹ̀báláyé ara ẹ̀ náà ni. Then àwọn ẹja kíká, ẹja ọsàn, kí leléyìí o, ẹja ọsàn, ẹja tútù ṣọkọyọkọtọ, èmi ò ní jẹun tí ó dá kí n lajú mi sílẹ̀, ẹ ṣáàmọ̀. So gbogbo ẹja ọsàn yẹn, gbogbo nǹkan bẹ́ẹ̀ tó máa gbé wá, ẹ̀rù ilé ìyàwó, òun náà ni gbogbo ẹ̀ la fi ń ṣètò ìgbéyàwó. Wọn ọ̀dọ́ pọ̀ kọ̀ọ̀kan sí o, torí gbogbo ẹ̀ láti pé owó bàbá gbọ́, owó ìyá gbọ́, owó ọmọlé, owó ọmọlé, owó ọkọ lé, owó ìyàwó lé, ẹ ṣáà mọ̀, owó gbogbo ọmọlé. Àmọ̀ràn tí mo ní fún ojú pé má ṣe rí tálẹ́ǹtì ẹ mọ́lẹ̀ arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ ẹ ohun tó fi ṣe. Má ṣe rí tálẹ́ǹtì ẹ mọ́lẹ̀ arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ ẹ ohun tó fi ṣe. Gbogbo wa lọ́lọ́run fún ní talent, ẹ ká lò ó lọ́nà tó dáa ká lè máa fi gbéyàn ògo Ọlọ́run ga. Gbogbo wa tá dẹ̀ wà l'Amẹ́ríkà yìí, jíjẹ mímu la wá wá sílùú yìí, a ní pàdé nǹkan tó máa jẹ wá.
Ọlọ́run ọba lọ́jọ́ èní á máa pèsè fún àìní wa. Gbogbo adẹ̀ la máa kó èrè oko délé lágbọ́rọ̀ Ọlọ́run, nítorí kì í ṣe èrè oko nìkan, èrè Amẹ́ríkà gbogbo ẹ̀ la máa kó dé Naija. Ọlọ́run á túbọ̀ spread tentacles wa all over the world.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Gẹ́gẹ́ bí a ṣe ń lọ kákàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nípa àwọn èèyàn wọn tí wọ́n wà lókè òkun, báwo ni nǹkan ṣe ń lọ sí pẹ̀lú wọn, àti wípé tí àwọn náà bá láǹfààní láti rìnrìn àjò, níbo ló wù wọ́n láti lọ lókè òkun, iṣẹ́ wo gan-an ni wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀ ní pàtó. Eléyìí ló tún mú wa tẹkọ̀ létí tí a fi dé ìlú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara. Ó yá, ẹ jẹ́ ká wọ̀ ìlú Ìlọrin.
Ẹlòmíì àfojúrò ló bá dé òkè òkun pé ọ̀rẹ́ mi ṣe lé náà, èmi náà ò ṣe é, ó ṣe é. Ẹlòmíì sì rèé, ẹyin tí a mọ̀ sí òṣì ìnífàtẹ́lòmíì fi lọ òkè òkun. Ẹlòmíì tí a rò pé bí a bá dé òkè òkun pé bí ẹni ká mọ́ngòrò lórí igi láàmú ká dọ́là àbí àmọ́ ká pọ́ùn bẹ́ẹ̀. Tàbá débẹ̀ láwa rí i pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn wa ń ṣe ìbátẹ̀ dáa kí wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà ju pé kí wọ́n máa lọ sí òkè òkun lọ. Agbọ́ngbà míì pé àwọn ọmọ àtìmẹ́ lókè òkun àwọn ni wọ́n máa fọ àwọn òkú. Agbọ́ngbà míì pé àwọn ọmọ àtìmẹ́ lókè òkun àwọn ni yóò mọ dènà pé fún arúgbó. Agbọ́ngbà míì pé àwọn àtìmẹ́ lókè òkun àwọn ni wọ́n ń fọ ilé ìgbọ̀nsẹ̀. Àwọn iṣẹ́ tí ò tẹ̀ wuyì ẹ̀ tó sì jẹ́ pé ilé baba ẹni tí ẹ̀ bá dúró ń bẹ̀ bó bá tẹ̀ wá ń jẹ̀yà ilé baba ẹni wọ́n mọ̀ pé àwọn èèyàn tí ó gba olú ẹ̀ là yóò wà tòsí. Wọn la fi rí pẹ́lú míì ó ti wà lókè òkun fún ọdún gbọ́n tó sì jẹ́ pé ńgbà tó bá délé wọn ní àtijọ́ wọn la bá lọ, àìtó la bá bọ̀, àtúnwádé a ò dá nǹkan. Ìmọ̀ràn fún wọn náà ni pé kí a mọ̀ tá a fẹ́ lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lókè òkun tí òkè òkun gbè nítorí pé bí àwọn lọ kàwé àbí wọ́n rí iṣẹ́ ojúlówó iṣẹ́ ṣe. Ẹlòmíì ò ní ní páálí tí ó lè mú sọ́ di èèyàn pàtàkì lókè òkun. Bí èèyàn bá sì ní páálí tí ó dáa tí ó sì jẹ́ abẹ́nú ìmọ̀ tí a mọ̀ sí professional, yóò ṣòro fún láti rí ohun tó dáa gbé ṣe. Wọ́n ní kí á gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n mọ àwọn tó fẹ́ gbé ṣe lókè òkun kan tó lọ, kí wọ́n bá gbé sájò. Ẹ jẹ́ kí á gbìyànjú láti ṣòdodo pẹ̀lú ara wa, ká mọ̀ gbani lójú, ká mọ̀ gbowó lówó, ká mọ̀ talé onílé. Ẹlòmíì ti gbé ilẹ̀ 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 tó jẹ́ pé ilẹ̀ ẹbí, ó ti fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ó ti fi tà á lọ́nà àti dókè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti gba àjọ àwọn òbí rẹ̀ tí ó sì jẹ́ pé ìpọ́njú náà fi ń dá, ó ti kó lọ sókè òkun. Nígbà tó bá débẹ̀ náà kan kò ní rí nǹkan alálùbáríkà gbéṣe torí pé ìpìlẹ̀ tó fi kó owó tó fi lọ sókè òkun àá ó ti bàjẹ́. Nítorí náà ká máa wo ìpìlẹ̀, ká sì máa wo ọ̀nà tí a ń gbà rí nǹkan. Àwọn eléyìí náà ni ó lè ṣe wá láǹfààní. Ìbẹ̀rẹ̀ mìíràn tó fọ́n ni pé yẹ kí a ṣe eré ká lè gbé ayé rere.
Mo ní èrò lókè òkun, mo tún ní èèyàn lókè òkun. Ṣàmọ̀ pé ká ní èrò lókè òkun ó yàtọ̀ sí ká ní èèyàn lókè òkun. Méjèèjì ni mo ní.
Engineer lèmi, mo lọ bí France, mo lọ bí Malaysia.
Tí n bá láǹfààní láti lọ sí òkè òkun, bóyá Canada. Ìdí ni wípé mo kàn fẹ́ràn ìlú yẹn, mo ní àwọn èèyàn níbẹ̀.
Àmọ́ra ni pé kí anybody mọ̀ tó bá ń ṣe, kí anybody serious, because kò easy láti travel out. Tí máa travel, tí máa deport yẹn wá sí Nàìjíríà without nothing ẹ máa bá wa. So àwọn ẹgbẹ́ kí anybody mọ̀ tó bá ń ṣe lọ́hùn, kí anybody good sí pẹ̀lú parent yẹ.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi fún gbogbo àwa obìnrin bíi tèmi báyìí, pàápàá jùlọ àwọn sisi, ìpè mi náà fẹ́ feel among, mo fẹ́ mọ̀ pé mi kàn lè mọ̀ pé mi náà ti wọ ìlú ńlá, mo ti travel out. Ìyẹn ò ń ṣe oríire bí kò ṣe wípé kí ni kókó ohun tá a fẹ́ lọ ṣe lókè òkun tá à ń lọ. Ǹjẹ́ a ti gbáradì dáadáa ní ilẹ̀ Nàìjíríà wa ń bí ká tó lọ sókè òkun? Kò síbi téèyàn ti ń ṣoríire o. Oríire tó fẹ́ ṣe lókè òkun, o lè ṣe nílẹ̀ Nàìjíríà báyìí tó bá ní sùúrù àti faradà.
Ìrírí àkọ́kọ́ tèmi máa ń sábà sọ fáwọn èèyàn, bóyá nítorí àwọn ìlú tèmi ti dé, ó ní ó máa ń pa àwọn èèyàn lẹ́rìn, ṣùgbọ́n ìrírí tí mo ní tó pọ̀ jù ní ìrírí oúnjẹ. Àwọn ìlú kan wà tèmi ti dé rí tó jẹ́ pé àti rí àwọn oúnjẹ tèmi fẹ́ràn láti máa ń jẹ kò sábà wọ́pọ̀ ńbẹ̀. Ìrírí àkọ́kọ́ nìyẹn. Dẹ̀ ìrírí ẹ̀kejì náà ni pé a máa ń ṣàkíyèsí pé àwọn ọmọ àwọn èèyàn wa tán wà lókè òkun, Wọ́n ń ṣe wàhálà tó pọ̀, wọn ò sì rí ṣé owó là bá sọ tó wàhálà tí wọ́n ń ṣe. Tá a bá dóríkè òkun náà, à ń rí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń rí Nàìjíríà, àwọn tó ń tọrọ owó káàkiri, bá a ṣe rí wọn ní street káàkiri ń bí náà, à ń rí wọn lókè òkun. Ṣùgbọ́n k'Ọlọ́run ṣàánú wa. Ṣùgbọ́n pàtàkì jùlọ, ìrírí tó pọ̀ ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà ńbẹ̀, ẹlòmíì ò tiẹ̀ tí ì níṣẹ́ gan gidi lọ́hùn pàtó, ẹlòmíì ò níwèé ìgbélùú lọ́hùn, ẹlòmíì nǹkan ń sá káàkiri ni. Especially tí wọ́n ṣe jáwọn ìlú tó yẹ pé àwọn ìlú kan wà tá a máa ń pè ní ìlú ọlọ́pàá, police country, tó yẹ pé ọlọ́pàá kan máa ń harass wọn káàkiri ni. So ó jẹ́ lára àwọn ìrírí tá a rí níbẹ̀. Àmọ̀ràn tèmi máa ń sábà gba àwọn èèyàn tó máa sọ pé dandan àwọn fẹ́ lọ sí òkè òkun ni wípé, àkọ́kọ́, tó o bá fẹ́ lọ sókè òkun, rí dájú pé o ní nǹkan pàtàkì tó ń lọ ṣe ń bẹ̀. Kì í kàn ṣe pé ẹ̀gbọ́n rẹ kan wà ń bẹ̀, ìwọ náà rò pé tó o bá débẹ̀ wàá bẹ̀rẹ̀ hustling. Ó lè má rí bẹ́ẹ̀ ńgbà tó bá débẹ̀ mọ́. Ẹ̀ẹ̀kejì, rí dájú wípé tó o bá ń lọ sókè òkun, o ní ìwé ìgbélùú tó yanrantí lọ́wọ́, tí kì í kàn ṣe pé o kàn fẹ́ lọ síbẹ̀, ó mọ sápamọ́, o ò ní lè ṣiṣẹ́, o ò ní lè lọ, o ò ní lè bọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tó o bá fẹ́ lọ sókè òkun, tó bá yẹ pé o níṣẹ́ lọ́wọ́ Nàìjíríà, tó o bá kàwé àbó kọ́ iṣẹ́ ọwọ́ ní Nàìjíríà, tó o bá fẹ́ lọ sókè òkun, ó ṣeé ṣe kó ràn ẹ́ lọ́wọ́ nígbà tó bá débẹ̀. Ṣùgbọ́n ní tèmi o, èmi máa ń sábà sọ fáwọn èèyàn wípé kò síbi tó fẹ́ẹ́ dàbí ilé fún èmi, bó ti yẹ pé hustling level náà la ṣe wà, kọ́ ló ń gbàdúrà wa náà ni.
Ẹ̀dá ti gbé mi lékè.
Kí ló ṣe náà jẹ́ fún ẹ kan.
Cause if I die today, nobody go die with me. If I go broke today, I won't ever hear my phone ring. I no send nobody, I'ma keep doing my thing. And if you're feeling me now, then let me hear you sing. My jaiye orí mi, my jaiye orí mi, my jaiye orí mi. Mi ò mẹ̀yọ̀ lá o. My jaiye orí mi, my jaiye orí mi, my jaiye orí mi. Ó dọ̀la kílẹ̀ tó mọ́. Dem dey ask me how much money you dey carry. You don old now, when you go marry? You sure say na you wey sing chassis? And you sabi rap abi? See go pay. Is everything cool with TMEZ? Everything cool with you and Weezy? Yeah. I dey walk then they talk, but I won't stop, 'cause I got too much money like for. Now Baba God said so. Mo máa ra mọ́tò, bàbá ti fi mí sípò. Máa jayé orí mi, èṣù ò lè mú mi. Máa ṣoríire, jẹ́ n rọ́wọ́ ẹ lókè. Let's go. 'Cause if I die today, nobody go die with me. If I go broke today, I won't ever hear my phone ring. I no send nobody, I'ma keep doing my thing. And if you're feeling me now, then let me hear you sing. Máa jayé orí mi, máa jayé orí mi, máa jayé orí mi. Mi ò mẹ̀yọ̀ lá o. Máa jayé orí mi, máa jayé orí mi, máa jayé orí mi. Ó dọ̀la kílẹ̀ tó mọ́.
Akeem Olagoke. Actually, nígbà tí mo left Nigeria in 1978, I went to France. Then from France, I spent 2 years, almost roughly 2 years. Then since then, I've been in this country. Àjò dàbí ilé.
Kò sí bí a fi lè fi America wé Nàìjíríà. Nigeria is still our birthplace. So a kàn ní èrò yìí pé k'Ọlọ́run jẹ́ kí Nàìjíríà tó lè dàbí kó lè máa dá sí ni. Àmọ̀ràn tí a ní fún àwọn tó wà nílé náà ni pé wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà because bí àwọn Amẹ́ríkà wọ́n ṣe nífẹ̀ẹ́ ìlú wọn tó yẹ pé wọ́n tún ṣe, bẹ́ẹ̀ ni ó yẹ kí àwa tí a jẹ́ Nigerians ká lè nífẹ̀ẹ́ Nàìjíríà so that kò ń ṣe pé individual effort nìkan, kó jẹ́ collective effort ní a máa fi tún Nàìjíríà ṣe.
New York City náà ni a wà yìí tí a ti ń dábí ẹnu tá à ń rọ̀ bí òwe. Onírúurú àti oríṣiríṣi òun náà ni àwọn iná mọ̀nàmọ́ná tí ó jẹ́ àwọn ohun ìpolówó èyí tí gbogbo wa tí à ń rí ń bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wá káàkiri. Téèyàn bá débí, kò ní dàbí pé kó lọ o, kò ní dàbí pé kéèyàn kúrò ń bí rárá, nítorí pé èèyàn ò ní mọ̀gbà tílẹ̀ ó fi ṣú, tílẹ̀ ó fi mọ́. New York City náà ni a ṣì wà lórí ètò Wálé Dàda látòkè òkun, people and places all over the world.
Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọkọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàda, ìgúdù tí ò ní báàdì láéláé.